Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Honorable Ṣẹ́gun Olùlàdé Ṣẹ́gun Ṣẹ̀kẹ̀ Eléníyàn. Ambassador mi àti ẹ ṣètọ́jú senator Tókunbọ̀ máa bá tàn gbogbo ti Amẹ́ríkà o, mo recognize president. Bẹ́ẹ̀ni kò wọ́n ṣòkòtò tó bá wọn kì í jìbá dáadáa. Prince mi Jídé ọmọ kò sọ́kọ́. Bàbá sábà gbádùn mi díẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ni kò wọ́n ṣòkòtò tó bá wọn kì í jìbá dáadáa. Ojú wọn lọ kò ṣe gbé wọn ẹgbẹ́ bàbá wọn ló ṣe. Ìrísọ̀rí gan lọ ṣe ní tàkùrọ̀pọ̀ Jídé bàbá wọn. Ìrísọ̀rí gan lọ ṣe ní tàkùrọ̀pọ̀ Jídé bàbá wọn. Ló ti gòkè odò, àbára jẹjá. Ló ti gòkè odò, àbára jẹjá. Yẹ́ o, ló ti gòkè odò, àbára jẹjá. Ojú omi kan ní àwọn èrú mọ́lé. Àbátàpá, àbátàpá, Jídé dára báyìí ló bí wọn. Ọmọọba yé làwọn ọmọ mi. Má ṣe bínú pé mo bẹ́ lórí oyè, mo pè é lórúkọ. Orúkọ la fi pọba ládé. Yé kọ́ mi lọ, yé kọ́ mi lọ, yé kọ́ mi lọ, alára ṣẹṣẹ kọ́ mi lọ. Yé kọ́ mi lọ, yé kọ́ mi lọ, yé kọ́ mi lọ, alára ṣẹṣẹ kọ́ mi lọ. Bàbá, bàbá.
Baby is such a big girl. Where is your mommy? Ẹ káàsán. Oh, mommy. Where's your mommy? She's not downstairs. Àwọn ọ̀gá mi lè rí. Hey, where's your mommy? She's downstairs. She's not downstairs. Did you not say she's downstairs? Did you not say she's downstairs? Mo ti pàdé ọmọ mi sálẹ̀.
Thanks for watching this video. Don't forget to click the subscribe button, kindly comment and share. Thank you, Boya TV.